Tó o bá ti dé inú ọjà, rin ibùsọ̀ bíi 6 ní apá ọ̀tún rẹ láì bojú wẹ̀yìn. Tó o bá fi lè bojú wẹ̀yìn, ó ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Tún yà sí apá òsì rẹ ní ibùsọ̀ kẹta, ó rí ìyá kúkúrú kan ní orí ìjókòó pẹ̀lú aṣọ dúdú. Ìyẹn ni ìyá ìdí àgbà. Má fọhùn tó o bá débẹ̀, ìwọ kan ṣáà na àdó ọwọ́ rẹ sí i. Tó bá fi lè rẹ́rìn sí ọ, a jẹ́ pé o soríire lákọ̀tún nìyẹn. Àmọ́ tó bá fi lè lejú mọ́ ọ̀tún rí mú mọ́ tí ó fi jáde láyé. Tó bá ti wá fún ọ ní adìẹ ayé náà, gba ibi tó o gbà wá lọ, àmọ́ rí i pé o tẹsẹ̀ mọ́rìn láì bójú wẹ̀yìn. Tó o bá ti wọ inú yàrá rẹ tí o pèsè sílẹ̀, kí o tó gbé adìẹ ìrànà yìí sílẹ̀, rí i pé o pe àwọn àyájọ́ wọ̀nyí sí o. Rí i pé o fún un ní oúnjẹ ayé, bí bẹ́ẹ̀ kọ́, ó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o.
Ìkúlẹ̀ kan pa òde ò lè rí iṣẹ́. Ẹlẹ́kùn iṣẹ́ là ń bẹ̀lẹ̀ dùmarè kan àtọ̀ṣiṣẹ́. Bàbá máa tọ́ṣiṣẹ́ Ìkúlẹ̀ kan pa ni òde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kan àtọ̀ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan ò pa ni tòde tá ló dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Ìwọ ní bá mi ṣe, jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé, jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kan máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí kò lè má pa nípa. Tòde ò lè rí iṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kan àtọ̀ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ni tòde ò lè rí níṣẹ́. Tòde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kan àtọ̀ṣiṣẹ́ wa. Àtàn ní ayé tó wọ́ péyàn kan ń rí ń rẹ̀. Èèyàn ni òbí yọ ojú ọlọ́run wọ̀. Wọ́ àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dá wọlé, tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ̀. Orí mi má jẹ́ ń dá wọlé láyé mo wá. Owó bí kúnlé ò bá pa ni o, káwọn ẹni bá rìn kó má bàa fọwọ́ ká
Dókítà, ọmọdé ò mú oògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Iṣẹ́ àwọn ìyá mi lọ ríhun. Àwọn tí wọ́n bẹ́ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, wọ́n bẹ lóde ẹ̀fún tó tó, wọ́n bẹ mẹ̀sìn àgúnkùnrin, wọ́n bẹ múrin àbádà, wọ́n bẹ ń di ìrókò ń dè ta, wọ́n bẹ lóríta mẹ́ta àgbà ńsálá. Ifá sọ̀rọ̀ ó kàn wọ́n àyà tán ṣiṣẹ́ ọ̀hún. Ó ní ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ògún ló lò tó sùn dá, wọn lóògùn ò tó sùn dá. Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ṣàngó lòun lò tó sùn dá, wọn ní Ṣàngó ò tó sùn dá. Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ọbàtálá lòun lò tó sùn dá, wọn lọ́bàtálá ò tó sùn dá. Ǹjẹ́ ta ló tó sùn dá? Wọn náà wọn ìyá wọn tó sùn dá, torí wọn náà fún wa ló sùn dá tá a fi ń sáwó. Ǹjẹ́ ẹjẹ́ àkúnlẹ̀ fobìnrin torí wọn náà bí wa ká tó jèèyàn. Ẹjẹ́ àkúnlẹ̀ fobìnrin.
Àwọn wọn tó sùdá iṣẹ́ ìyá lọ rí wọn. Ẹdìyẹ tó ní ó yín mẹ́jọ láàrin ọjọ́ 2, iṣẹ́ àwọn ìyá mi nù. Orí yọ ọ kú oríire. Bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ pé orí mi ọ sọ́rí. Tó bá ṣe wípé ẹdìyẹ ọ̀hún lọ yín méjì àbí mẹ́ta láàrin ọjọ́ 2, ìwọ̀nba péréte àwọn tí ó bá òṣìṣẹ́ ń bi iṣẹ́ rẹ nu, torí ẹyin ẹdìyẹ yìí làwọn òṣìṣẹ́ tí ó bá òṣìṣẹ́.
Ẹ bàbá, ó dàbí ẹni pé ọ̀rọ̀ mi ò yé yín o.
Ẹ̀wẹ̀.
Mi sọ pé adìyẹ yẹn, mi sọ pé ó yéèyàn, ẹyin ló yé bàbá.
À ń kéwe ní tí mo fi lọ́mọdé òun oògùn ọ̀ ń pè lẹ́fẹ̀ẹ́ nù. Wọ́n yá mi léyìí òkú ọlọ́kọ ẹ̀yìn ẹ̀dì ọ̀hún wá á bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí wá máa relé jẹ.
Ṣé pé àwọn adìyẹ tó yé ẹyin, ẹyin á wá bá mi ṣiṣẹ́?
Dókítà fèyókù yá mi wá máa relé. Ológìní àpadà, ológìní àpadà, ayẹnu ẹ̀ wọlẹ̀, ayẹnu ẹ̀ wọlẹ̀. Ìjíkáyé o, ìjíkáyé o, arìnkáyé, arìnkáyé o, jí kùtùkùtù fọ́mi ìgbọ́dọ̀ bọ́jú. Ara ní mọ yá, ara ní mọ yá, èrò ní mọ sàn, èrò ní mọ sàn. Ọ̀gángán ní mọ̀ wu, ẹlẹ́mọ̀ ń ká o, ẹlẹ́mọ̀ ń ká o, ògògò màká, ara ọ̀fà yìí màká, alákà àgbákà wá, wọn ò ṣèkàrí, káwọn mú mi, kásẹ̀ mú mi, ọ̀ká òní pẹ́lẹ́ èkán biribiri lóde àká ìyáláká àgbà babaláká ká ọlọ́tọ́ wọn, ọ̀kàràkàrà kàràgbàsà. Ifalẹ̀ ṣe tẹ́ fi jọ́rùkọ kámi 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 lóde ẹ̀ka wọn níbẹ̀ làwọn jọ́rùkọ kọ́run mi la ọ̀tọ́ dé ọ̀run mi lánìí lóore kókó kókó ní kàmọ̀gùn ọmọ káwọ́rọ́ kóònù yẹmẹ́fún. Wọ́n dé káàkiri, wọ́n bọ́ kàmọ̀gùn lé, wọ́n dé káàkejì, wọ́n bọ́ kàmọ̀gùn, wọ́n dé káàkẹta pàràkàtà lákà àlejì kà lákà ṣubúlulẹ̀ lákà kú àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ọlọ́gìnní àpadà. Ọmọ náà ìdàrọ̀ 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 ìdàgìrìgì lẹ́kùlé fẹ́ ìdàgìrìgì lẹ́kùlé fẹ́. Ọkọ oríire, ọkọ oríire, ọkọ oríire. Àwọn tí ó máa ṣiṣẹ́ fún ọ rèé níléeṣẹ́ rẹ. Sálàyé mi yé. Àwọn gangan lèèyàn tó máa lò. Sọrí bí ọ̀rọ̀ wa dé dúró wa yìí. Ó gbìyànjú ó lọ rán aṣọ funfun fún gbogbo wọn tí wọ́n máa wọ̀ níbi iṣẹ́. Ṣùgbọ́n aṣọ àwọn mẹ́ta tí ó jò lórí gbọ́dọ̀ yàtọ̀ sí tàwọn tó kù. Ìyún láàfin dọ́gà mọ̀ nù wọn. Sálàyé mi yọ. Ó yá gbéra ní ìsìn kọ́ máa lọ. Gbéra ní ìsìn máa lọ. Aláyídà o, alápadà, alápadà, ògòdò, aláyídà ló bí ẹnà, alápadà ló bí owó, ọ̀gàdà ló wú òkú. Ifá májòjú ajé ọkọ ọmọkùnrin máa lóde ilẹ̀ yìí torí ojú àgbẹ̀ kì í gbá aṣọ. Ojú àlùkò kò gbọdọ̀, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́. Alálẹ́ wọn ò gbọ́ pọ̀rọ̀pọ̀rọ̀ orí ọdún ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Olúrẹsí wàrẹ sí mi ní ma wá ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé. Àwọn ni wọ́n tẹ ìkòkò nífà, àwọn ni wọ́n tẹ ìkòkò nífà. Adíáfúládì tí ń ṣe ó ń gbàjámọ̀ ẹranko ládì èéfì ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí é. Òjọ́ tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ. Ìlẹ́mọkùnrin. Sọ́ọ́rí àwọn ọmọbìnrin tó ń wo wọ̀nyí, wọ́n ti kú òlé èèyàn lásán mọ́, wọ́n ti di àǹjànú. Sọ̀rọ̀ mi yé. Kò sì ṣe bí pé ebi ọ̀pá wọn débi tí wọn ó béèrè tí wọn ó jẹ, wọn ò ní dẹ̀tí débi tí wọn ó wẹ̀. Ọkùnrin sì ní oúnjẹ wọn bá ṣe wà yìí. Ṣùgbọ́n gbogbo ọkùnrin tó bá sán sọrú rẹ̀ sọ̀rọ̀ tó bá ti lè gorí wọn, torí wọn ó máa wo ọkùnrin, ọkùnrin ó sì máa wù wọ́n. Ọjọ́kọ́jọ́ tọkùnrin bá ta fàlàfàlà níwájú wọn tó gorí wọn, àìsìkí ọkùnrin náà bọ́ di tiẹ̀ nu. Sóyí ọ. Èyí tó wá jẹ́ èèwọ̀ alákọ̀ọ́kọ́ bíbẹ̀ tí mo fẹ́ kí ọ̀n lọ́kọ̀ gbọ́ nísìn, torí ọjọ́ tí ọmọdé ó so ògùn ló mà kò mọ́gun tí ń bẹ lẹ́yìn ògùn. Ibi tí kánákáná bá ti gbàjàjà, ibi tí kánákáná bá ti gbàjàjà, ẹranko kẹranko tó bá gbabẹ̀ kọjá ó gbàrún ẹ̀tẹ̀. Àgẹ́rẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ ṣeré pátá mọ́ o, kọ́ mọ́ bàbára rẹ̀ lẹ̀, kọ́ ọ gbọ́dọ̀ gbìyànjú pé ọ bá àwọn ọmọ yìí lájọṣepọ̀, torí wọ́n máa ṣe sí ọ, kọ́ yára rẹ̀ lọ́pọlọ. Sọ̀rọ̀ mi yí ọ, kọjọ́ tó o bá ti gbìyànjú rẹ̀, ògo tiẹ̀ ọ lọ náà, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n pòórá tó ò ní rí mọ́. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ tó ta kókó tó le gbẹ́ngbẹ́ng tí mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì kó o má fi jẹun, òní ọjọ́ kọjọ́.
Yeah, ẹ pẹ̀lẹ́ yìí nurses. Yeah, mo pè meeting yìí. Mo pé mo fẹ́ ká ṣe àwọn review kọ̀ọ̀kan nípa mode of operation wa ní hospital yìí. And there's no doubt I must commend your efforts so far. You've been doing very, very good. You understand? And ẹ̀yin náà dẹ̀ mọ purpose tá a fi dá hospital yìí lẹ̀. First born nìkan ni a máa ń gbẹ̀bí ẹ̀ ń bí báyìí.
Ẹ dẹ̀ mọ̀ pé placenta wọn, ẹ mọ̀ nǹkan tá à ń lò fún bí báyìí. Yeah. But I must tell you all the truth. Ṣẹ́rí turnout ti oṣù yìí ó lóògùn, not that impressive. So mi mọ nǹkan tẹ́ ẹ lè ṣe sí yẹn.
Sir, ẹ mọ̀ pé evangelism à ń try, à ń gbìyànjú gbogbo nǹkan tá a lè ṣe. At least the last time tá a ṣe, àwọn kan apẹ́ra wa sí méjì, àwọn kan lọ síbì kan, àwọn kan lọ síbì kan. But bóyá a máa kàn need àti put more effort ká wá bóyá àwọn rural area tí wọ́n ti develop dáadáa, bóyá a máa ní láti lọ síbẹ̀ ká tiẹ̀ mọ̀ bóyá a máa rí àwọn tó ṣẹ̀ marry. Even àwọn couple tá à ń rìn gan, gbogbo wọn la ṣe flyers fún tá à ń pín kiri pé à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín nǹkan tí mo sọ, sir? So a kàn make sure pé a put more effort, a mọ̀ bá ṣe máa bára wa sọ̀rọ̀.
Oh, that's all right.
Sir, the last couple tí mo rí, wọn kì í ṣe, kò kì í ṣe first born ni wọ́n fẹ́ bí. So mo kàn wò pé I need wọn lọ́dọ̀ wa.
Ah, no, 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 no. Don't even go there. Ó mọ̀ pé if it's not first born, we don't do it here. A lè compromise standard wa. Àkọ́bí nìkan la fẹ́ bí báyìí. Nurse Títí.
Yes, doctor.
Ah, Nurse Fadé.
Sir?
Ah, Nurse Ìyábọ̀. Ẹ̀yin ò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Doctor, ọ̀pọ̀ ọ̀rọ̀ màkàgbọ̀n. A máa ṣe meeting láàrin ara wa and a dẹ̀ máa make sure pé everything change as from now on.
Doctor, ẹ̀yin náà mọ̀ mi, ẹ dẹ̀ trust mi gan. Ẹ mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ mi bí iṣẹ́. Ẹ má worry, mo máa deliver, ṣẹ gbọ́.
Doctor, ẹ rántí lady tí mo mú wá bá yín? Tọ́kọ ẹ̀ bá ti dé, àwọn méjèèjì máa mú wọn wá bá yín.
Oh, that's very good. That's very good. That's very good.
Ní tòde bẹ́ẹ̀ lóde lè mú iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi.
Nurse Asake, ìwọ máa assist wọn, eh? So that when you are not around, both of you can stand for each other, or one can stand for one.
Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe.
Nǹkan tí mo fẹ́ rí yín fún nìyẹn. Thank you, everyone. Thank you very much.
Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá ní ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Ohun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kọ́ máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o.
Lọ mí kanlẹ̀kùn bí iye ni.
Kíkú lè má má pa mí o, kí tòde má bá nípa.
Ṣé ọ̀fẹ́ rọrọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ tí kò mọ́ máa sí bẹ́ẹ̀ mọ́? Ṣé bẹ́ẹ̀ náà ti sí ọ ni? Àbí sọ̀pọ̀nà fẹ́ gbáyé rẹ̀ lọ́dún kẹ̀? Ṣé kí ọ fẹ́ ṣe? Àpèlórí burúkú yẹ wàá bùnmí jẹ ni.
Tòde olórí ní ṣe
Ṣé mo ti mo kìlọ̀ fún ẹ mọ́ àṣìbẹ́ mọ́? Ayé rẹ̀ lábàjẹ́ lẹ́yìn. Olórí ibú ọlọ́run mọ̀jọ́ mi kó imé ti géètì mọ́ra mi.
àtúní ayé tó ń wò èèyàn kan ń rí ń wẹ̀.
Wèrè ìbábù mi jẹ àbájọ máa sunkún kiri ìgboro.
Èèyàn ní orí ojú Ọlọ́run wọ̀.
Dókítà ìbá máa fún ni lábẹ́rẹ́ lójoojúmọ́ olórí ibú. Tó padà bẹ́ẹ̀.
Àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Ohun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀.
Fúnkẹ́ tẹ̀lé náà. Mo rántí ní nǹkan lọ́jọ́ wedding. Kí ló ṣe tó ń lu ewu ṣan tó ń rọ̀gbọ́n ṣan? Pé ìwọ ló lè jójú, ìwọ lè jójú. Ló ń ṣàì, ló ń ṣàì, ló ń ṣàì nínú tiẹ̀ náà dùn. Tó ń sọ pé go wifey, go wifey, go, go. Ìwọ náà mú jó.
It's obvious now, everybody mọ̀ pé ọjọ́ yẹn everybody ló gbé fún mi.
Bọ̀ máa rántí òun gbà tí mo dalẹ̀ rẹ̀ ẹ̀kan tí mo gbẹ́sẹ̀ báyìí gbogbo hall dàrú ni. Tí mo gbẹ́sẹ̀ ẹ́ gbogbo hall dàrú ni.
Gbẹ́sẹ̀ kúrò jàre, gbẹ́sẹ̀ gbogbo ọ̀dàlẹ̀ rò.
But between you and I, mo kàn mọ́mọ́ filẹ̀ fún ẹ. Pé as obìnrin ìwọ mójú bẹ́ẹ̀. Ijó kan tó jẹ́ pé tí máa fi kú sẹ̀, tí mo kí n fi jẹ́ 120, ó tó bẹ́ẹ̀ kó mọ̀ jójú mi lọ jó orí bẹ́ẹ̀dì. Èmi ẹkùn.
Ish, ẹ̀bùn ni.
Ah! Ọlọ́run fún mi ni.
Ẹ kò dáa kéèyàn má mọ̀ kankan ṣe ní tó mọ̀ ń ṣe náà ló ń jẹun.
Ah! Kí ló ń sọ? Ó ní àwọn step tí wọ́n máa ń jù tí bá gbà wá láàárín wa ní oh me like ẹ. Mo gbà á lẹ́sọ̀ ní oh baby ó ń dùn mí. Tí mo wá mú láàárín kankan ah ìyẹn ni mo like.
Àgbáyà. Àgbáyà oṣù. Bọ́tà máa rí fún
Tí n bá mọ game kankan gbá, ah badminton. Badminton.
ẹ̀bùn ni. Kò dáa kéèyàn má mọ̀ kankan ṣe.
Ọlọ́run ọba o.
Anyway, Ọlọ́run ṣàṣe tó tiẹ̀ lùlù síbì kan. Torí ẹ̀ náà la ṣe.
Ayé mi.
Ah, torí ẹ̀ náà la ṣe fọ́.
Ẹ̀ẹ́ o jẹ́wọ́. Confession.
You should know now.
Èyí jẹ́.
But máyọ̀ mi jẹun. Ọjọ́ yẹn everybody ló gbé fún mi, wọ́n mọ̀ pé èmi ni best dancer.
Wọ́n fún ẹ torí pé ojóbìnrin.
Ish, àwọn ọmọ àti fẹ́ mú kinní tán.
Àgbàyà ni ó.
Ah, síbí mo ní.
Ó tiẹ̀ yín káyọ̀, ó tiẹ̀ lè fún mi kí n mu díẹ̀.
Kí ni ìtumọ̀
Ah, ó dẹ̀ ti mú tán ṣá. Oh, ish.
Síbí kan mo fún ẹ lẹ́yọ̀kan yẹn. Mo tún fún ẹ lẹ́yọ̀kan yẹn. Mi ní fún ẹ mímọ́, mi ní fún ẹ mímọ́ o, mi ní fún ẹ mímọ́ o. Mo ti mọ̀ pé nǹkan tó máa ṣe.
Orí ṣo fẹ́ kiss mi?
Don't tell me what I know, alright? Irú rádaràda wo lẹ̀ ń ṣe lọ́sítítù ìgbóná? Ẹ́ báwo lẹ ṣe máa admit yàn for the past 3 days kẹ́ máa fẹ́ ní any proper treatment?
Bros, ẹ calm down, ẹ calm down, ṣùgbọ́n ẹ ní ìdá tí máa pariwo. Ariwo tẹ́ ń pa ẹ̀kọ́ ló ní kí àfẹ́ni yẹn ní treatment. Ẹ ní láti rí doctor ni. Ẹ calm down, ṣẹ́gbọ́. Ẹ ní ìdá tí pariwo tó tó yẹ tí ń pariwo jù ní hospital ṣòye yín. Ẹ calm down, ṣẹ́gbọ́.
How dare you talk back at me? Ṣé wọ́n worry ẹ? Did you know my now? Did you know my personality? Ṣé o mọ̀ bí mo ṣe jẹ́ ládùúgbò ìṣá?
Uncle, uncle, ah, ẹ má bínú, ẹ ń pariwo gan. Mo ní patient tó ní láti sùn, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé ní hospital lè wà, ẹ lè ní láti pariwo rárá bíbá. Ẹ ń pariwo, ariwo yìí ti pọ̀ jù.
Bros, sorry, abeg. Did you just slap her?
Tí wọn náà bá tún sọ anything tó máa bí mi nínú, máa fún ọ náà fọtí. Yes.
Èmi. Uncle, ẹ má bínú o. Ṣé ẹ gbá mi létí pé ẹ máa bẹ̀ mí pé kí n má bínú ni? Àbí ẹ kàn wò ó pé ẹ right láti gbá mi létí?
Èmi á gbá ẹ létí torí pé máa bẹ̀ ẹ́ padà. Mo gbá ẹ létí because mo mọ̀ wípé right mi ni láti fún ẹ ní 40. Yes, you deserve it. Ẹ̀yin rádaràdà òṣì. Ṣèbí mi ni mo ráyè tí mo bá ìròjọ́ tí mo bá ìròjọ́ òṣìṣẹ́ orí burúkú. Doctor!
Ọlọ́run ṣàánú rẹ̀ o. Wẹ̀rẹ̀ kọ́ rẹ̀. Ó gbà kò yí. Ẹ̀gbọ́n James, ẹ̀gbọ́n James, ó gbà kò yí. Ẹ tẹ́mi lọ rí mi ni.
Mi ti lọ, mo ń lọ wọ dí, mo fẹ́ lọ gba abẹ́rẹ́. Ó dà ìpójú yín fọ́.
Ẹ̀yìn ṣe yá mi já ṣẹ̀yìn gbẹ̀mí lọ lẹ́ẹ̀kan ni ẹ promise yín pé kẹ́ ẹ bá mi bọ̀, ẹ ṣe tìbí kí ẹ ṣe kòmí, ẹ ṣe kòmí.
Èmi promise yín nìkan. Ṣé ẹ ṣì rè? Èmi promise yín nìkan.
Kí tẹ̀ ló máa ń ṣe
Why na bọ́ọ̀ ṣe máa gbá bẹ́ẹ̀ mi láìkẹ́ wo ní gbogbo level yẹn kan sí.
Lẹ́yìn bá mi sọ̀rọ̀, ṣo mọ age mi ni?
Ọdún mélòó rẹ fi jù mí lọ wá náà? Ó lè gbóṣù òde lè gbọ́dún náà mi Ó ṣe máa gbá mi létí bẹ́ẹ̀ mi láìkẹ́ má ṣe
Ló bàjẹ́, ó bàjẹ́. Wá torí ló ṣe wá gbá mi létí.
Ṣé ẹ̀yà wèrè ṣá? Kí ni ìpàdé wèrè àtàsẹ́wìn? Èmi sí ẹ̀yìn. Ẹ wá aṣọ lórí burúkú ni ni. Ṣé gbogbo yín ṣeré lọ́sípítù yìí ni? Ẹ wá tí hospital bá ṣe ràn, kí ló dé tẹ̀lé sọ ibà di poultry? Ṣé lórí burúkú ni ni?
Ẹ ní sùúrù, ọ̀gá James o, ọ̀rọ̀ tí mi kọjá bí agbésí o, ẹ ti mi gbóná bí Ṣàngó bìyé.
Ó dà pé ti ya wèrè. Tí bá fún yín ní wúkì.
Ẹ ti tó yé ni.
Ó dà pé ti ya wèrè, ẹ̀yin ọ̀jẹ̀ òṣì yìí.
Kí ló ṣẹlẹ̀?
Irú ọmọ tí ò lẹ́kọ̀ọ́ wò lélẹ́yìn lọ.
Ẹ̀yin mo fẹ́ ju bàbí mo kó máa bà yẹn, má bínú.
Irú eré òfò òṣì orí burúkú lẹ́ ń ṣe iná. Tó bá tiẹ̀ ní kan tó wà important tó fẹ́ ṣe, ṣé kò yẹ kó wálé ẹ̀ kó máa kàwé ẹ̀?
Má bínú sà, má bínú.
Kí má bínú. Tí kì bá ṣe kó bẹ̀ mí ni mo mọ nǹkan tí máa ṣe fún ẹ. Ó yá, dìde kó máa lọ. So next time I try irú ẹ̀ mọ́. So ti bọ́ sí. Máa lọ.
Ọ̀rẹ́ mi.
Láàrin láàrin.
Tó ṣẹlẹ̀.
Wọ́n wá pa.
Ga ọ. Anyway, ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, kí ló ń ṣẹlẹ̀ láàrin?
Nípa kí ni?
Wo àti bàtà tí ń bá ọ̀rẹ́ wa bọ̀ àti kékeré báyìí. A jọ lọ sí school ni. In fact, a tún jọ lọ sí medical school. Now, look at it, nínú gbogbo wa, ìwọ nìkan ló stand out. Ìwọ nìkan ni o. Now, tá a bá kó àwa tó kù tó fi ẹsẹ̀ gbẹ ẹ́, ó sì lá gbogbo àná by far. I'm happy for you o, don't get it wrong, ṣó get? Inú mi dùn sí ẹ gan-an. Ṣùgbọ́n báwo ló ṣe máa ràn èmi náà lọ́wọ́ kí èmi náà dàbí ìwọ náà? Ẹ́?
Thank God kó sọ pé a jọ lọ school ni. Gbogbo ìrìn àjò ayé mi, in terms of education, kò sí lè tó ṣẹ̀yìn ẹ̀ náà. Bí mo ṣe lọ school, Ẹ láàrin jẹ́ nsàn kan fún ẹ. Bá a ṣe ṣe tán, I started practicing. Mo dey try every day láti struggle báwo mo ṣe lè ṣe kí 1 plus 1 lè bọ́ sí 2. There's no secret. It's all hard work and the grace of God. Kò sí anything, Lanre.
Jídé, Jídé, ṣe bí nǹkan tí wọ́n sọ pé ó ṣe ń sìn náà lèmi náà ṣe náà.
That's right, that's right.
How come títí ẹ wájú tí gbogbo wa lọ? Jídé, jẹ́jà fìlẹ̀lẹ̀ jọ, já mi sí, ọ̀rẹ́ mi, jọ.
Lanre, Lanre, àtẹnumọ́ ẹ̀ pọ̀. Ẹ sórí ẹ, lóòótọ́ làjọ ṣetán. Mo dẹ̀ fẹ́ kó mọ kinní kan wípé wọ́n lè jọ bí wa sílé kan. A lè jọ dàgbà, bọ̀ ìrìn àjò wa lè má papọ̀. Sórí gbà tó ló bá máa dá ìwọ náà lóhùn. Ah, bóyá èmi látọ̀ máa bẹ pé ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló ṣe? Kò sí secret kankan nínú ìrìn àjò mi. Àdúrà nìkan ni mò ń gbà mí níbi tí mò ń lọ. Ọlá Ọlọ́run ni mò ń jẹ. Ẹ ọ̀rẹ́ mi, pray to God, àdúrà ẹ̀ máa gbà.
Mo kúkú ń gbà bóyá kí n kúkú speed up sí gẹ́gẹ́ kí n tún ṣe mọ́.
Ẹ wà
Tọ́.
Ṣe tọ́ ẹ.
Ó ṣe, ọ̀rẹ́
A tún máa try láti pè é, ó tiẹ̀ ní kíní kan tí mo fẹ́ ká ṣe ní ọ̀tá.
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wò, mo sáré wá ṣe nǹkan bíbá ẹ̀, mo dẹ̀ ní láti tètè máa lọ sí hospital. Ẹ jọ̀ọ́, tó dára, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, kò tó yẹn. Ah, ah. Ṣé nítorí pé wá já báàgì gbà ní ẹ̀bẹ̀ ṣe wá pọ̀ tó bá? Kò tó yẹn, kò tó yẹn. Ẹ take it easy. Ah, I think I like you.
Thank you, ma.
Please, I like aunty.
Títí lórúkọ mi, Nurse Títí.
Okay, I'm Funke Akilolu.
Nice meeting you, ma.
Ó wà obvious pé hospital ẹ ti ń ṣiṣẹ́. Ẹ mo dẹ̀ ní mind tí n bá lè ká lè exchange contacts so that màá lè wà register, because àìṣẹ̀ kó dàdúgbò yìí, ọkọ mi gan ló jẹ́ kí n kó wá síbí báyìí, so.
Oh, ah, ẹ wò, inú mi máa dùn gan tẹ́ bá lè wà register sí hospital wa, tẹ́ bá lóyún, tẹ́ bímọ síbẹ̀.
Ẹ kí n gba nọ́mbà yín because I love you. Ah, ẹ nice o, àtẹ̀dẹ̀ jábàjẹ́ lómi àti ojú ẹni tó pa. Wow. All right, let me have your
Bàbá máa tọ́jú sí ẹ̀rọ.
Ẹ ṣé gan ni, mama expect for you.
All right, all right. Wow, very humble.
Bíkú lẹ́kọ̀ọ́ ò pa ní tòde tẹ̀lé òde lè mú ni.
Ẹ wò, bóyá tẹ bá tún lé ilé máa tún lè gbìyànjú, ẹ jẹ́ kí n bá yín délé. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n. Ẹgbà, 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 ẹgbà.
Kọ́lá, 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 oògùn tí mo ti lọ láti ìjẹta ò ṣiṣẹ́ lára mi. Mi ì sọ àbọ̀rọ̀ oògùn nìkan tó ń ṣe mí yìí.
Bọ̀ ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ ì tí sọ nǹkan tó ṣe yín lọ́wọ́, ẹ ì tí sọ fún mi.
Ọmọ kékeré kan ni o. Ọmọ kékeré kan ni o. Ọmọ kékeré kan ló mistake ní sọ̀kúta lù mí lọ́wọ́. Ọmọ yẹn dẹ̀ bẹ̀ mí nígbà tó ṣàṣìṣe yẹn. Mo dẹ̀ dáríjì, mo sọ fún kó máa lọ.
Ẹ̀gbọ́n, ọmọ kékeré sọ ọkọ ọmọ yín lọ́wọ́ lọ́wọ́ rí báyìí. Ṣé kò yín ṣe pé ó ti gẹ̀ẹ́tì yín ṣá?
Kọ́lá, ó mọ bó ṣe ń ṣe mí. Ara ni mí. Ara ni mí.
Kò sí wàhálà, nǹkan tó máa ṣẹlẹ̀ nípa máa ń láti máa lọ sí hospital báyìí báyìí. Because gbogbo ilé ìfẹ́ ṣe ń ṣe mi ò lè withstand ẹ̀ mọ́, ó ti ń kọjá èmi tèmi o.
Dìde, dìde. Kọ́lá, ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ hospital. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ hospital.
Ẹ̀gbọ́n, ẹ máa ní láti lọ sí hospital, ẹ ó bẹ́ẹ̀ ń ṣe. Báwo ló ṣe máa kọjá hospital? Ẹ wò, ẹ máa ní láti lọ sí hospital o. Ọlọ́run ọba o.
Àtúní ayé tó wọ́ pé ọkàn
Ṣé ṣáà ti fi lè bàbá yìí? Because doctor ti sọ pé mo máa
èèyàn ni òbí yọ ojú Ọlọ́run.
Kí ni dókítà sọ?
Bí ẹ máa lọ lé ni.
Ah, máa ní rógùn àti wí. Dókítà ò ní sì sọ o.
Kí ló tún yẹn?
Tọ́ ni, ó tọ́ ni, ibi mo fẹ́ máa gbé, mo ti débi tí mo fẹ́, ah, kí ló ṣe ẹ́? Ilé ìwé mi lọ o.
Ẹ ti wà òkè. Ṣẹ gbọ́, ẹ wá máa lọ lílé ni.
Ojú mi ò rí kó pọ́n ni.
Kí ni?
Ó pọ́n.
Kí ni? Ojú elétè mi wọ ìkó.
Mi ò lè gbádùn ibi mo fẹ́ máa gbé. Ọlọ́run ọba.
Ẹ wo, ẹ̀yin lẹ́tì ẹ mọ̀. Tí time bá ti tó, dókítà máa wá sọ fún yín. Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo dá farabalẹ̀? Ṣé ìwọ ò mọ̀ pa eye contact rárá ni? Ṣé o ò tí gbọ́n pa body language ni? Látìgbà tó ti admit mi síbi mo ti máa ń wọ̀ ẹ́, iwájú ẹ̀, ẹ̀yìn ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ó bá mi lára mu.
Mi ò sọ pára mi ò ní yá o, ṣùgbọ́n kára mi tó yá, nǹkan tó máa fún mi tára mi fi máa yá ara ẹ̀ ló wà.
Mo ti understand.
Oh, yeah.
Hospital làwọn ẹ̀ ti sáré tilẹ̀kùn.
Tilẹ̀kùn, ilẹ̀kùn, wá ilẹ̀kùn. Ó ti tì, ó ti tì.
Ṣé kò tún pẹ́ tó máa fi ń Because anybody ló lè wọlé o.
Àmì pẹ́ ní. Mi ò lè lójú 30 minutes ni. Ẹ́
Farabalẹ̀, èmi máa wà lókè.
Láyé.
Dúró sẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wà á tó wá fẹ́ di rape ní sùúrù. Ẹ ṣe ìyàbọ̀ tó fẹ́ kú sí.
Báwo ni baby mi ṣe ń ṣe?
Ah, we trust.
That's good. What will be how many months nsìn? Three, four.
Ṣé o mọ nǹkan tó ṣe síbẹ̀ mọ́?
Ó bẹ̀rẹ̀ nìyẹn. Ó bẹ̀rẹ̀. How many months yọ?
Going to 4 months anyway.
Mo ń fi pé ó yẹ kó ti register fún antenatal.
Ah, èmi náà ti fẹ́ sọ ọkàn yánu jù mí lọ ni. Mo ti fẹ́ sọ.
Lọ register fún antenatal straight. And there is this doctor tí gbogbo èèyàn máa ń ròyìn pé good gan, ọ̀dọ̀ ẹ̀ ló máa wù mí kó ti lọ register. A máa ń pè ní Dr. Jide.
Ah, ọkọ mi, kí ló tó máa ń yánu báyìí ná? Kí ló jẹ́ pé nǹkan tó bá wà lọ́kàn mi ló máa ń sọ jáde?
Ìfẹ́ ni.
Hospital tó wà lọ́kàn mi gangan gangan náà ló dárúkọ yẹn. Mo ti ẹ̀ meet one of their nurses. Ah, lady yẹn nice. Bí bó ṣe attend sí mi gan, no, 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 I fell in love with her. So ibẹ̀ náà lọ́kàn mi gan sọ pé ká lọ. Tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ ló ní kí n lọ ni, I will have convinced you.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì sí lálẹ́ òun bẹ́ẹ̀ nìyẹn.
Àbí o.
So ìgbà ló máa lọ?
Bóyá èmi rò pé bóyá kí n lọ ní Monday.
No, why is you procrastinate? Let it be tomorrow.
That's how you want it.
Yeah, it's fine.
Ah, Ọlọ́run má yẹ ká rí traffic.
Ah, àgbàdua ló gbà yẹn o. Àgbàdua ni.
Wọ́n jọ pọ̀ pọ̀ ìbùkún ló tún ọ̀nà kan ló ṣe àárín ọ̀pọ̀ ìtọ́ ọ̀run wọ́n fi fọbi wọ́n fi fọbi o. Wọ́n fọlọ́ lè fọ́ ọba fẹ́ mọ́ lójú ayé náà. Ọ̀sán. Irú ẹkùn rèé, kábíyèsí o. Arákùnrin, láì dènà pẹnu, láì dènà pẹnu, nǹkan tó jáde sọ yìí, nǹkan tó lágbá pọ̀ ni o. Ifá tí ó ṣe é kì ní irú ẹkùn, ifá tó lágbá ni. Bí n bá kì í fọ bẹ́ẹ̀ bá ti kó àyìn tán, mo gbọ́dọ̀ jáde kí n lè fomi fọwọ́ mi, kí n fi fọsẹ̀ mi, mo yọwọ́ mi, mo yọsẹ̀ mi ni. Àwọn tí ń tẹ̀lé ọ, àwọn èèyàn bí àǹjẹ̀nú ni, àwọn àǹjẹ̀nú bí èèyàn. Wọ́n wo èmi gángan, agbára mi ò ká rárá. Tí orí ìyá rẹ bá ń bẹ lẹ́yìn rẹ, olóore kìje láyé ló sọ.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣẹlẹ̀? Ṣé máa ní wọn ní kíjẹ tí ń ṣépè fún wọn báyẹn?
Èpè kọ́, nǹkan tí mo rí ni o.
Ẹ ṣe rí bàbá, ẹ ní láti làágùn jìnnà rárá tọ. Èmi mọ̀ tó ń ṣe mí, mo mọ̀ ipá àǹtí mi, àwọn gangan gangan ló wà ń di ọ̀rọ̀ mi. Àǹtí mi máa ń ṣe bí àjọ mi, mo mọ̀ pé àjẹ́ ni wọ́n.
Ṣé àǹtí náà jọ ni?
Àjọ mi ni wọ́n, àwọn ló ń ṣe mí.
Sọ gba arákùnrin, àǹtí rẹ ni o, àǹtí rẹ kọ́ o, èmi ò mọ̀ ń parẹ́ o. Ó ti gun kiri kọjá ewé, ó ti tayọ ayé. Èmi ò ní kankan tí mo lè ṣe sí o. Bó sì rí nù.
Macha.
Ṣe ti check on price? Okay. Ẹ jọ̀ọ́. Ah, ẹ káàsán. Ẹ má bínú pé mo dá yín dúró.
No, that's okay.
Yeah, mo ń ṣe ward round lọ́wọ́ ni. Ẹ má bínú.
Àwa gan nínú wa dùn láti meet yín. A ti gbúròó Dr. Jide, Dr. Jide, Dr. Jide.
Ẹ wò ó, nọ́ọ̀sì gan yẹ kí n gbádùn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti fẹ́ẹ́ fi kọ́ ọ̀pá mi.
Ah, wonderful.
Ẹ wá register sọ́dọ̀ wa, ẹ wá register sọ́dọ̀ wa. Àwa náà rí àti dé o.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run náà ló ń rọ̀ wá lọ́wọ́ bí báyìí. Ìṣàgbára wa la fi ń ṣe. Yes, ẹ káàbọ̀. Kí n má delay yín. Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé first issue tẹ́ máa ní lélẹ̀?
Yeah.
First born wa ni àkọ́bí ọmọ wa yìí.
Oh, that's very
Ṣé kò sí tẹ́fì bèrè dọ́tọ̀?
Kò sí problem, sir. A kò fẹ́ mọ̀ torí medications tá a máa fún wọn. Ká lè mọ irú medication tá a máa fún wọn. A ṣe bẹ̀rẹ̀.
Oh, fantastic.
Yes.
Àkọ́bí ọmọ wa ni.
So to add to that, ẹ mọ̀ pé bí madam ṣe bó jẹ́ pé first time ni kálímọ̀ bá ṣe máa take care wọn, pamper wọn, àwọn medications tá a máa fún wọn.
First born mẹ́ni ọkùnrin rẹ̀ ló máa jẹ́.
Obìnrin.
Ọkùnrin yìí jọ.
Àtọkùnrin àtobìnrin kò sí lè tí ò ṣọmọ bẹ́ẹ̀ àbí o.
Àwọn ẹnì kejì ní ká lè pé méjì nù ní.
Àbí náà kẹlẹ̀ jọba gbá bọ̀. It's alright. Nurse Àṣàkẹ́.
Àkọ́bí.
Kẹ́ register wọn, kẹ́ ṣe every necessary.
First born.
Ẹ bá mi rán.
Oh yeah.
Ẹ ṣé gan ni. Thank you for coming. Thank you very much. Ẹ ṣé gan ni.
First born.
Thank you. Wow.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Gbọ́ àdúrà wa, gbọ́ aláṣẹ ọ̀run, àwọn ọmọ rẹ̀ lé níwájú Olúwa, ṣẹ́gun fún wọn, kó rí bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, Brother James. A mú mi rí bí mo ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan wípé ẹnikẹ́ni ò ṣe yín, òkun ṣe bí yín kankan ló ń ṣe yín. Ẹ ti fi inú fùfú yín, ẹ ti fi ṣìwàhù séèyàn kan. Ẹni náà ló dẹ̀ ń dá sẹ̀ríà fún yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ a mú mi rí bí mo ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan fún yín. Mísítà ha Holy Michael. Ìbá dára kí ẹ ronú jinlẹ̀, kí ẹ ronú kí tẹ bá lè rántí èèyàn tí ẹ ṣẹ̀ yìí, àbámu bí tá a bá dojú àdúrà kọ.
Ẹ try láti rántí ẹ̀gbọ́n mi.
Ah, ẹ má bínú, ẹ ń pariwo gan, mo ní patient tó ní láti sùn, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé ní hospital lè wà, ẹ lè ní láti pariwo rárá bíbá. Ẹ ń pariwo, ariwo yìí ti pọ̀ jù.
Sorry, abeg. Did you just slap her?
Tí wọn náà bá tún sọ anything tó máa bí mi nínú, máa fún ọ náà fọtí. Yes.
Àtàn ní ayé tó wọ́n Èèyàn kan ń rí
Àwọn wo? Pásítọ̀ wọn pa àwọn pásítọ̀ wọn náà.
Èèyàn ní ojú Ọlọ́run
Àwọn wo, ẹ̀gbọ́n mi? Àwọn wo? Bàbá mi, ẹ sọ̀rọ̀.
Àṣemẹ́tẹ̀ yóò
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi!
Àṣepamọ́
Pásítọ̀ wọn sọ̀rọ̀ mọ́. Yé! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Pásítọ̀ wọn sọ̀rọ̀ mọ́. Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Yé! Ayé mi ti bàjẹ́! Ẹ̀gbọ́n mi! Pásítọ̀, ìjọba mi dọ̀tí láti wọ̀. Ẹ̀ẹ́dẹ́gbọ́n tuntun tí mo ní láyé mi lélẹ̀. Yóò lẹ́nu mi. Bàbá mi lélẹ̀, ìyá mi lélẹ̀.
Lé bàbá ni o, káwé ní bá rí kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́ torí pé.
Pàdé mi, afa ọ̀rọ̀ travelling ẹ̀yìn náà.
Bàbá ń padà darí. By this time next week, èmi àti Trump àjọ tó gbà. The only thing delay me is just the medical report.
Medical report.
Yeah.
Medical report ló sọ di bàbàrà bẹ́ẹ̀ yẹn. Common medical report.
Bẹ́ẹ̀.
Ah, ah. Lọ sọ́dọ̀ Dr. Jide náà, ó máa gbé jáde fún ẹ.
Jíde wò ni?
Same Dr. Jide tó gba best doctor of the year.
Oh, ètò gba Yorùbá movie jíjí best doctor of the year.
Ó tún nà, òun ni mò ń sọ náà, ó máa gbé jáde fún ẹ náà.
Ṣé good bẹ́ẹ̀?
Ó good pa, wo jẹ́ ń sọ fún ẹ. Táwọn yẹn bá fún ẹ ní medical report, nǹkan ló máa lu visa fún ẹ.
Are you for real?
Yes now. Ah, ah.
Kò sí wàhálà, tó bá dọ̀la màá lọ patronize wọn. But the only problem tí mo ní pé mi ò mọ ibi tó wà, mi ò mọ hospital room address wọn.
Fọlárin, ah, wọ́n á fọkọ̀ ẹ́ kó tó lè tẹ sórí Google Map kó máa gbé jáde fún ẹ sharp sharp. But má worry ẹ, èmi máa sọ ọbẹ̀ fún ẹ torí mo fẹ́ kó lọ.
Kò sí wàhálà.
Ṣó ti yẹ? Tó bá ti dé OPIC, béèrè lọ́wọ́ anybody, wọ́n lọ sí Karole Medical Center. Wọ́n máa sọ fún ẹ náà.
Kò sí problem.
I'm telling you, bro.
Kò sí wàhálà, tó bá dọ̀la.
Wọ́n ló ná o, má ná o. Mo fẹ́ kí ìwà àti Trump kẹjọ máa jẹ.
Ọ̀ bí i Trump dà. A máa jọ jẹun next week.
Ṣé lóòótọ́?
In fact, ọjọ́ Monday tó ń bọ̀ yìí, a máa jọ jẹun papọ̀.
Lọ́jọ́ Monday?
Ó sure.
Ìwọ sí mi o.
Ọ̀ bí yàrá yàrá anybody.
Kò sí wàhálà, tó bá ti sọ pé ọlọ jọ lọ.
Ẹ káàsán wa àǹtí.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, ṣé dókítà wà around?
Dókítà wà àbọ̀, wọ́n busy gan báyìí nísìn. Bóyá ẹ máa ní sùúrù kẹ́ jókòó dé wọn. Tó bá ṣe tán, wọ́n wá attend sí i.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú ń kàn wájú gbogbo yẹn lọ. Ṣé kò sí bóyá bíi matron àbí anybody tá a lè bá sọ̀rọ̀ tí dókítà bá wà available?
Ah, ẹ ní sùúrù. A kì í ṣe bẹ́ẹ̀ bí báyìí. Ṣe rí bẹ́yìn náà ṣe wà yìí náà làwọn kan náà wà bẹ́ẹ̀ tó ń dúró. Ṣe rí, orderliness gbọ́dọ̀ wà.
So nǹkan tẹ́ máa ṣe fún wa sì ni pé ẹ kàn lọ jókòó sí waiting room. Tí dókítà bá dé ṣe tán, á máa pè yín wọlé.
Ẹ̀yin má worry, ẹ lọ jókòó, ṣé ti gbọ́? Tó bá ti dé, àwọn á pè é fúnra mi, ẹ lọ rí wọn, ṣé ti gbọ́ mà?
Baby, ọmọ ṣe wọ́n lọ jókòó náà. Ẹ̀yà àti bàbá wọn sọ̀rọ̀ láti lọ jókòó lẹ́kẹ̀ẹ́.
Ẹ má worry, ẹ lọ jókòó wá.
Ẹ wá, kò tó fẹ́ rí nǹkan kan mo rí o.
Ṣé ó sì?
Mo good to some bàjẹ́. Mo dẹ̀ ti já gan.
Ṣé lóòótọ́?
Owó dẹ̀ wà lẹ́gbọ̀n.
Ẹ̀yin náà ti já sí i, ṣé mo tó wá ṣẹlẹ̀? Àbízì gan báyìí. Ṣùgbọ́n ìkejì mi màá yàn dẹ̀ fún yín, ṣó ti yé yín?
Òun.
Ẹ jọ lọ, ṣó ti yé yín? Màá cover up fún òun bí báyìí, ṣó ti yé? So òun mọ ibi tóun máa mú yín lọ, ṣé ti gbọ́? Ẹ lè ṣe ní kọ́mọ́kọ́mọ́.
Ṣé ẹ ti ẹ farabalẹ̀, calm down. Ṣe rí pé ìyàwó yín wà round? Ẹ lọ jókòó tí wọn. Tó bá ṣe díẹ̀, fún mi ní few minutes. Mo máa wá fi style wọn yín kúrò lẹ́yìn.
Ó ti yé yín.
A máa lọ ṣe.
Ẹ má worry, á wá fi style pè yín bẹ́ẹ̀, ẹ má worry. Ó ti yé yín. Gba gbogbo owó tó bá wà lọ́wọ́ ẹ̀ kó má kọ́ 10.
Nurse Títí.
Yes, doctor.
Ṣé tí ìbá sí around, ìyẹn mi pé wọ́n máa rush wọlé báyìí, ẹ̀ẹ́dẹ̀ lè handle ẹ̀?
Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé wọn kì í fa orí lẹ́yìn olórí. Patient yẹn is èèyàn wà in between life and death.
Life and death.
Bẹ́ẹ̀ni, mo lè ṣe ń wo yẹn gan, in the next 10 minutes, ó máa give up. Mo ń ṣèpè o, bẹ́ẹ̀ ni sir.
Kò lè ṣẹlẹ̀. It's alright. Yes. Ó máa mẹ́yìn yẹn lọ́sẹ̀. Àfọ̀. I mix it pẹ̀lú omi. Okay? I insert it sínú drip. I'm very sure in the next 10, 5 minutes tí wọ́n náà sọ yẹn, ìyàgùn á ti máa jó fún ẹ, ọmọ á ti jáde fún ẹ.
Tí ẹ trust you know. All right, sir. Tí ẹ trust you.
Ó ṣe, ó ṣe.
Àtòrí ayé tó wọ́ pé èèyàn kan ń rí
Ọmọ àkóso hospital.
èèyàn ní òbí yan ojú Ọlọ́run wọ̀.
It's not possible. Possible.
Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé.
Patient yẹn, ampicillin.
Ṣé tó wà ní ward B yẹn?
Yeah, B. Yeah.
Okay, sir.
Yeah. Wàá administer àwọn drugs ẹ̀ fún.
Okay, sir.
Okay, wàá fún ní ampicillin.
Okay.
Four. Two in the morning, then two at night.
Okay, sir.
Then any antibiotics, ṣáṣì ni.
Yeah, because Bishop ṣì wà ní pharmacy.
It's alright, it's alright. Mẹ́ta fún 3 days. Eh? Once daily. So kò fún. Then kò kọ sí case file ẹ̀.
Ah, má ṣe yẹn, sir.
Alright, so take care.
Ẹ kú ìjókòó ma.
Ó ṣe. Baby, baby.
Kí ni, kí ni? Don't baby me.
Wàhálà ti pọ̀ jù.
Wàhálà òṣìwò. Wọ́n mi láìka àwọn nǹkan tó ń ṣe o. So torí àwọn nurse ẹlẹ́ṣẹ̀ sóṣòṣò yẹn, torí wọn ló ṣe abandon mi sílé àbí? O fi mi sílẹ̀ ńlé, o ò wá mi wálé, o ò ṣẹ́ni tí o kò dúró sọ́fíìsì. Ok, torí ẹ̀ ló ṣe sọ àwọn nurse yẹn, àwọn fine fine girls ló pọ̀ níbí báyìí. Ìwọ kì í wá workers tó máa ugly. Gbogbo wọn fa kí ló ń pa ẹlẹ́rìn? Ìwọ kì í wáyàn tó ugly tiẹ̀, àfàwọn tó fà wàá kò rush wọlé, wàá pick àwọn aṣọ ẹ̀ ẹ̀ egi mò ń rush o, mò ń ṣe nǹkan lọ́fíìsì o, mo bí sí o, wàá tó máa sáré bọ̀. Ṣé torí àwọn girls yẹn ni?
Ah, ah, òjò wú ó pọ̀. Ah, baby, you know I love you. Ah, ah, you were my first priority. Eh? Àwọn ọmọ wo ló ń sọ? These are my nurses. And I'm a professional medical doctor. Ìyàwó mi lélẹ́yìí, you're beautiful. Full option. Kí làwọn eléyìí gbé títí tí àwọn obìnrin gbé? Ó dẹ̀ wá bí ó dẹ̀ ń brag, ó dẹ̀ ń agídí ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù. Ah! Kí ló dé? Ah ah! Ló tún wá mi dọ́fíìsì. Ah! Ok, mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ.
Kí ló fẹ́ ṣe? Mi ì lè fi ọkọ mi bá anybody ṣeré. Owó nìkan kan mo fẹ́ jẹ. Mo need the attention ọkọ mi this time around. Mo need the attention ẹ o. Kí ni?
Ó jẹ́ ìsọ̀kan fún ẹ. Jẹ́ ìsọ̀kan fún ẹ. Sórí iṣẹ́ fún iṣẹ́, ilé fún ilé. Ẹ àwọn méjèèjì ní àsìkò tiwọn. You know I don't joke with you. I'm a professional medical doctor. Àwọn nurses tó wọ̀ yìí, èmi ò rí wọn bí obìnrin, èmi kàn rí wọn pé wọ́n bá mi ṣiṣẹ́ and that's it. You are the only thing tí mo fẹ́. Full option wife tí mo ní. Beautiful, elegant. Kí ni mo wá kiri? Okay, it's okay, it's okay. Mo mọ̀ nǹkan tí màá ṣe ń sìn. Ẹ màmá do something. 3 days, máa fi fúnra mi ní off. 3 good days mi ò ní ṣiṣẹ́.
Are you serious?
Mi ò ní ṣe anything.
Really?
Mo tún àfàṣe. Gbogbo human anatomy ẹ̀ máa dissect ẹ̀.
Okay. Lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, kó ra ewé yèyè, kó wá wá oje igi pẹ̀lú ẹ̀, kó wá lọ papọ̀. Tó bá ti lọ papọ̀, kó lọ papọ̀, kó mix ẹ̀ papọ̀, kó wá fi pamọ́ yẹn lára, ara ẹ̀ máa wà okay.
Ọ̀ má ṣe bẹ́ẹ̀.
Lẹ́yìn yẹn.
Àǹtí, bó lè ṣe ṣe? Ọkọ mi, ara wọn ti yá, wọn ti ń sọ̀rọ̀ dáadáa.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ gbà tẹ́lẹ̀ bí báyìí pé wọ́n ti ròyìn wá fún yín dáadáa. Àwọn ará ìròyìn tó ń ròyìn fún yín náà nìyẹn, òun lẹ rí yẹn.
Yà mí lẹ́nu gan-an.
Ṣé tiẹ̀ wá rí máa kan wà tó jẹ́ pé wọ́n gbé débi ẹsẹ̀ báyìí, ó ti kán, ó yọ kúrò lára ẹ̀, á dá padà dẹ̀ pàtó máa náà wà òkè.
Mélòó mélòó, ẹ̀yin ṣàfọkàn ara yín balẹ̀.
Mo appreciate yín gan.
Ara wọn máa wà òkè pátápátá. Ẹ lè lọ get nǹkan tó ní kẹ̀kẹ́.
Alright, ẹ ṣé gan.
So má jẹ́ kó pẹ́ o. Fast, fast, fast.
Kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́ torí pé bí kúnlé kan ò bá pa ní tòde ò lè pa ní.
Nurse Temi, Patient tó wà ní ward 9,
Ẹ̀bẹ̀ lámẹ́lẹ́.
Okay.
time ti tó ń sìn. So wàá lọ bẹ̀, wàá administer àwọn drugs ẹ̀ fún.
All right.
Then don't forget, gbogbo oògùn tó bá ti lò fún, kọ sórí case file ẹ̀.
Okay, sir.
So you understand? Then tó bá ti ṣe yẹn tó ń jẹ́ kí n mọ̀.
All right, sir.
All right. Ó ṣe.
Well then, sir.
Pẹ̀lẹ́.
Lanre.
Dr. Jídé. Oúnjẹ ló pọ̀ lọ́dọ̀ rẹpẹtẹ yìí. Ah, ah, àwọn òde oúnjẹ jẹ, kí ló dé?
Ṣó fẹ́ jẹun ni? Ah, ok. Ẹ ṣé kinní kan pa àwọn tó ń tó oúnjẹ wá fún ẹ? Wọ́n tó ń jẹun bí o. Ṣé iyán ló fẹ́ jẹ ni? Ṣé rice ló fẹ́ jẹ ni?
Alábòsí ni ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Alábòsí ni ẹ, Jídé. Hábà. Ṣé mo sọ fún ẹ pé ebi ló ń pa mí ni? Àbí òkè ṣé pé mo kàn try la mo ń try láti describe ni? Ah, ah. Kọ́ tèmi sọ fún ẹ ni pé o ní nurses tó pọ̀ bíbá rẹpẹtẹ. Wọ́n kọ̀ wá ń bẹ wọ́n waste. Ebi ń pa wá boys.
Lanre, má dábẹ́. Don't go there. Ah ah. You know this is against the ethics of our profession. For crying out loud, you're a professional medical doctor. I don't do it. Ah ah. O fẹ́ máa la àbí kí ló sọ ń sìn? Sorry, wọ́n Lanre, you're just an attitude.
Spare me, ọ̀rẹ́ mi. Come on. I am a professional medical doctor. I know. But it is totally different. Ó yàtọ̀ sí life mi now. Ó ti gbàgbé pé ah, ṣé 24 hours níṣẹ́ yìí ni? So we shouldn't have our own life. I am not asking you pé o sọ pé ọmọ yẹn pé tó bá wà ní duty pé ní no, at least mo believe pé ọmọ yẹn máa ní life. Mo kàn respect ẹ ló fi jẹ́ kí n kàn sọ níwájú ẹ ni o. Torí pé tó bá lọ gbọ́ wípé the Lanre tó mọ̀ ní medical school ó ṣe operate bó ṣe operate, you won't be happy.
Lanre. Ah. Lanre di Maradona láyé school. O tí ì filẹ̀ náà. Ah,
Báwo ni mo ṣe fẹ́ filẹ̀? Haba.
No, you don't need to be doing this anymore. Ó yẹ kó o ti fi gbogbo kíní wọ̀nyí lẹ̀. Ah ah. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tó bá tiẹ̀ máa ṣerú ẹ̀, má jẹ́ kí n gbọ́ sí i. Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ah ah.
Kí má jẹ́ kó gbọ́ sí.
Lanre. Lanre.
Ọmọ ẹ̀lẹ̀ alpha.
Fine.
Ṣé wàá bá kí ló ń ṣẹlẹ̀?
Okay.
Fọláyìn lórúkọ tèmi.
Nọ́ọ̀sì Títí. Kí lẹ fẹ́?
Ah, fẹ́ máa tọ́tọ́ rí ẹ. Mo fẹ́ di Abbas Àkàndé bàbá tọ̀ síbẹ̀. Kíkọ̀ máa jágbo fún ẹ, ó ti tán, mi ò ní ìdàtí gbó. Ọ̀fẹ́ ni.
Ṣé yẹn ni?
Kò ju ẹ lọ.
Ó ti tán.
Ọlọ́run bá ń gbọ́.
Kò sí nǹkan mi lẹ́yìn yẹn.
Ó tán.
Mo ló kéré jù.
Yé, mo kú o.
Kí ló ṣe yín? Ẹ tí bẹ̀rẹ̀ nǹkan kan tí ń ṣe yìí.
Ọmọ ìlẹ̀jọ́, ọjọ́ wo ni birthday?
March 18.
March 18, èmi March 1st. Ó ti tán. Mo lọ sí Amẹ́ríkà ní next week. By this time ní next Monday, àwọn ará Amẹ́ríkà àjọ jẹun papọ̀ ni. Trump àjọ jẹun papọ̀ ni. Èmi máa ṣe live video pẹ̀lú ẹ̀. Nǹkan tí màá post orí Instagram mi, ọ máa fọ́. Ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀, màá gbé ẹ sórí Instagram mi. Nǹkan tí màá kàn pa ẹ̀. Ìfẹ́ àti ṣe live video pẹ̀lú Trump. Màá bá Trump sọ̀rọ̀ live and direct. Ọ̀ bí ìyá wọn ní Amẹ́ríkà wọ́n ti kú dànù.
Trump.
Ọlọ́run bá ń gbọ́.
Trump.
Yes.
Ṣó ti tó?
Ó jù ẹ lọ.
Ẹ má worry later náà, kò máa sáré ṣe ní bí i toilet.
Toilet.
Mi ò pẹ́ kọ́ mọ́. Pa pa pa, mo dàgbà di ẹni. Mo ti kàn.
Ẹ tẹ mọ̀ ju short time lọ.
Short time lọ. Kúkìsì yẹn ló lè ṣe.
Àkọ́bí o.
Mo ti lọ, ọ̀gbọ́n ọba ń gbọ́. Èmi Fọlárìn, wọn bí àmọ́ náà dá.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Àti jẹ́ ọ̀dẹ̀kùn.
Wo gbangba gbangba la ṣáńtà ṣó mọ̀.
Ayé tó ń báyìí.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Kí ló dé? Kó má di pé àwọn la máa bá bí jẹ́ o. Àwọn la máa bá bí jẹ́ o. Kí ló dé? Wo èèyàn wá sí reception wa bá mi. Mi dẹ̀ ní òkè máa lọ sókè o, kó lọ bá doctor, kó lọ gba report ẹ̀. Meanwhile, tó wá ti ń padà bọ̀ nísàlẹ̀, máa ń block ẹ̀ lọ́nà. O wá lè believe títí dẹ̀ lọ block bọ̀bọ̀ yìí lọ́nà. Ó dẹ̀ mọ̀ pé kíní yóò nu oúnjẹ méjì. Oúnjẹ iná ló máa ń jẹ, kíní ló máa ń jẹ o. Ebi dẹ̀ ń pa èmi o, ebi ń pa èmi o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa calm down ni, wá farabalẹ̀ ni. Ó mọ̀ pé hospital yìí ò ń ṣe ibi tó jẹ́ pé èrò máa ń dá ń bẹ̀. Èèyàn oríṣiríṣi ló máa ń wà. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé bí reception ló wà lẹ́nu? Ẹ̀hẹ́n, tó bá ti wá di pé o jókòó sí reception, má kúrò ń bẹ̀ o. Tí anybody, mi tiẹ̀ fẹ́ mẹ́ni tó bá tí ò bá tiẹ̀ jẹ́, mi fẹ́ mẹ́ni tí ò bá tiẹ̀ jẹ́, tó bá ti dé, ṣáà mú kó tètè mú wọ yàrá lọ. Tí ó mọ̀ pé kò sóúnjẹ méjì náà tá à ń jẹ ju ilé lọ. Bọ̀ má kúrò ní reception. Tètè wá máa lọ sí reception kó lè tètè lóúnjẹ tiẹ̀. Ẹ má wọrí, mo máa tó dé. Wọ́n lù wá ń tẹ̀ má tètè kúrò, má tu ẹlòmíì lè ti lọ dúró dè ní reception báyìí, bóyá tètè wá máa lọ sí reception. Tẹ́lòmíì bá ti dé, kó tètè mú oúnjẹ nìṣó bẹ́ẹ̀. Nìṣó bẹ́ẹ̀, má pọ̀.
Àbò fún mẹ́kọ̀ọ́ tó ṣe bọ́lọ́mù róhun ẹ̀. Ó ń ṣe mí, ó ń gbà mí kí n ó dẹ̀ pé yẹn. Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ní níwájú Ọlọ́run o. Má ṣe é lóògùn má mọ̀. Àṣegbé ò sí, wà bẹ̀rù rẹ̀ níbodè o. Àkọ́bí, first born, oh yeah. Àkọ́bí.
Ok, merci. Ah, ẹ̀mí ló máa sọ pé mi fẹ́ràn ọmọ ẹlẹ́kùn ìgbèrè bíbá yìí mọ́. Ah, sójú ẹ̀ fọ́ ni.
Ah, ọ̀gá olórí burúkú ọmọ fẹ́ fi ẹ̀kọ́ ìgbére, ó fẹ́ fi ba tèmi jẹ́ níwájú rí ni ká ẹ bá mọ̀ gbà kí mo ti lé ọmọ.
Shut up, jọ. Yẹnyẹnyẹnyẹnyẹn wo ìfẹ́ rí ọmọ yẹn bímọ. Ìjọ tí n bá ti padà rí bíbá yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Mo dáràn.
First born.
Ẹ̀gbọ́n ti gbé mi ẹ̀ láwọ̀.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Kan tó fẹ́ kú kan tó fi gbaṣẹ́ lọ́wọ́ mi, èmi gá fẹ́ gba, màá fi gbà ayé lọ́rẹ̀ kúrò níbẹ̀.
Gbangba gbangba la ṣáńtà ṣó mọ̀.
Mami say oh, like seriously.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Jẹ́ kí n sọ fún ẹ, ìkìlọ̀ lélẹ́yìí o, rántí àdúrà rẹ̀ tọ̀sán tòru talẹ́. Kò ní jẹ́ pé o máa dọ̀hún nísìnyí, o máa gbàgbé ló máa fi bó ṣe fi lélẹ̀, o máa gbàgbé gbogbo ẹ̀.
Yomi fẹ́. Ó yé mi náà, ọmọ bí ìlú ìṣeré, ọmọ bá ṣe ń hustle láàbà bá ṣe ń hustle lọ́sàn-án. Tí bá ti dọ̀hún, èmi ò lè gbàgbé lé, má mọ́ ẹni tí mò ń ṣe.
Ọmọ wọn ni ọmọ ẹni tó jẹ daddy mi lówó lílé.
Daddy ẹ̀ ò náà jẹ́ ló ọmọ ta ni? Yes, yes, lẹ́fẹ̀ẹ́.
Ṣẹ́yìn ni ọmọ Agbábíàká?
Yes, yes, èmi ni Fọlárìn Agbábíàká.
Fine, ẹ̀yin ni Mr. Fọlárìn. Bàbá tí ń ló jẹ bàbá tiẹ̀ lówó lọ́dún gbọgbọrọ lọ́hùn.
Ẹ tí bàbá tèmi bá jẹ bàbá ẹ̀ lówó, kí ni ẹ fi kàn mí? Ṣé mo wà ń bẹ̀ ni? What's my business with that? Officer, I need to go now. Mo lọ sí airport, mo fẹ́ travel.
As you can see, ó ń travel, ẹ̀ dẹ̀ lè delay flight ẹ̀ ṣe ti gbọ́, jẹ́ ká lọ jọ.
Ẹni sùn, kí ló ṣe yín náà? Kí ló ṣe ń tẹ̀ ń ṣe báyìí náà?
Yomi fẹ́, ẹ̀sùn ẹ̀sùn. Kí wọ́n jẹ́ kó mọ̀ ká. Èmi gidi gan o, tó bá jọ obìnrin mi ò tètè ń kọ́ mọ̀.
Ẹ kí n tètè nǹkan. Ọ̀rẹ́ mi tó rán mi sí yín gan, ó mọ̀ wípé nǹkan ni mí. Bẹ́ẹ̀ ni, kò sí ọkùnrin náà tí ó kírun ní mọ́ṣáláṣí tèmi yìí tí àdúrà ò kí ń gbà. Yes, but mi wá lè sọ bẹ́yìn ṣe máa ń kírun tiyín o. Ṣe mọ̀ pé irun yàtọ̀ síra wọn.
Èmi tí bá máa kírun, màá kọ́ bẹ̀rẹ̀ àlùwàlá mi láti máa kọ́ fọwọ́, máa fọ ẹsẹ̀, máa fọ orí mi, máa bẹ́ sínú agbami àdúrà. Tó bá kírun báyìí tí n bá kó fún látẹ̀yìn, ọmọ kan là ń gbàdúrà mi. Ṣóṣù.
Uncle, ṣé kò yẹ pé fẹ́ travel ṣá?
Travel bá mi ò lọ sí anywhere. Tí n bá kó lẹ́kọ̀ọ́ Ìjẹ̀bú mò ń lọ, fẹ́ lọ wo ìyá mi.
Ẹ sure?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá travel, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́ra fún obìnrin. Kí wọ́n má bàa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ yín.
Bàbá o. Wọn ò tí ì bí mi nípa tí bàbá mi ti kú. So ẹ̀ṣẹ̀ bàbá ò là ń bẹ̀. A ní nǹkan tá à ń sọ pé àdúrà yẹn gọgọgọgọgọ ní kókó. Ká ṣàlùwàlá kí n gbé sínú agbára àdúrà kádùrà mi dẹ̀ gbà.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ́ ẹ fi oògùn alákòóbá bù.
Gbàgbára kò bá bàbá ti kú tipẹ́, kò sákòbá ọkàn. Irun yẹn gọgọgọgọ ló wà important.
Mo ti gbọ́.
Alágbọ́dọ̀ gbọ́ àdúrà mi lórí ibi táwa yìí o.
Ẹyá.
Tá bá ti ṣe léè tó ti yá nìyẹn. Kí ni mo tún dúró dè? Dúró.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè.
Ìgbà tí mo fi àìgbọràn kó bára mi pọ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé kí n ṣọ́ra mi fúnbìnrin, ká má bàa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ.
Kí ni mí náà?
Oh, Mr. Man. Officer, iṣẹ́ ọwọ́ ẹ̀.
Níbo? Níbo? Kò lọ sẹ́ni wíẹ̀.
For the last time, madam, move. Ẹ move.
Ṣé tèmi ni?
Hey, Alaye, move.
Wo gbangba gbàgbà la ṣáńtà ṣó mọ̀.
Move, move, move. Wá sí Àgbàjà police station. Madam. Hey, madam. Ẹ fẹ́ trouble. Move.
Anything you do, you got the rape. Ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Kí ló ṣe? Ṣé mo ti sọ fún ẹ? Take it easy pẹ̀lú gbogbo iṣẹ́ yìí náà. Mi ò like ẹ o. Mi ò like ẹ o. Sincerely, mi ò like ẹ. Condition tó wà yìí kò yẹ kó máa ṣe wàhálà tó tó báyìí mọ́.
Ọkọ ìyàwó.
Mílẹ̀ jàre, mo sọ tọrọ ni náà.
Baba baby, you know I'm fine, I'm okay.
No, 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 I don't want to agree.
Kò sí nǹkan kan tó ṣe mí, ara mi le, ara mi dá ṣàkàṣà.
Ara bí mo ṣe máa ń sọ nìyẹn. Bó ṣe máa sọ nìyẹn. Àrọ̀ ẹ̀ ń sìn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló máa dá sí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń sìn, wàá máa pariwo yé, ara ń ro mí, ẹ̀yìn ń dùn mí.
Kò sí nǹkan kan, jẹ́ kí n sáré ṣe nǹkan tí mo fẹ́.
Má ṣe kankan, gbogbo nǹkan tó bá kù tó fẹ́ ṣe máa bẹ̀ ṣe. Kí ló fẹ́ ṣe?
Ẹ ní sùúrù, tí bá ti ṣe lè tán, I promise.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Jẹ́ kí n sáré ṣe nǹkan, má worry.
Mi ò like ó ti ń ṣiṣẹ́ jù náà, I don't like it. Kí ló ṣe? Ṣé tí nǹkan tí mo sọ ń sìn? Ṣé tí nǹkan tí mo sọ?
Ìkúlẹ̀ kan pa òde ò lè rí iṣẹ́ lè iṣẹ́ la Bàbá máa tọ́ ṣiṣẹ́ rẹ̀ òde ò lè rí níṣẹ́ ẹ̀bẹ̀ la ń bẹ̀lẹ̀ máa rè ó máa tọ́ ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan ò pa ní tòde tá ló dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá mi ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kan máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí kò lè má pa nípa.
Tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè, máa tọ́ ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ni, tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè, máa tọ́ ṣiṣẹ́ wa.
Òde ò lè rí níṣẹ́. Àtọ̀ ní ayé tó wọ́n pé yọ̀ọ̀kan lè wọ́n èèyàn lè bí ọjọ́ lọ́rùn o.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dá wọlé, amúnijẹ̀bi lọ́dọ̀ rẹ̀. Orí mi má jẹ́ ń dá wọlé láyé mo wá.
Dókítà. Hello, doctor. Sálàáfíà ló wà. Ẹ̀wẹ̀, wọ́n náà lójú ooru. Ṣé èsì pé ó ti jẹ wọ̀? Ọ̀jẹ̀ wọ̀. Ta ló gbẹ̀bí kẹ́yìn léṣẹ́ rẹ̀? Ta ló gbẹ̀bí kẹ́yìn? Ta ló gbẹ̀bí kẹ́yìn? Lọ́ọ́ tẹnu dáadáa, ó ṣeé ṣe kó má jà lákọ̀bí. Nítọ́tún lè fàánù. Ṣé sọ sì rántí ìkìlọ̀ tí mo kì ọ́? Wípé tí ó bá sí alákọ̀ọ́bí. Bẹ́ẹ̀ ni, bí àwọn àkọ́bí ọmọ tó gbẹ̀bí rẹ̀ yìí ò ṣe wúlò fáwọn òbí wọn mọ́, Tí wọ́n ṣe é kéèkì ń tó ṣẹlẹ̀ sí wọn ní ó padà wá ṣẹlẹ̀ sí wọn náà o. Bẹ́ẹ̀ ni kọ́ lọ́ọ́ tẹnu dáadáa tẹ àwọn òbí rẹ̀ nú. Tó bá wá rí bẹ́ẹ̀, kọ́ tètè wá yọjú sí mi ní wéréwéré ní wàràǹsàṣà ká mọ́ tá a ṣe sí i. Ọ̀dà náà
Àkọ́bí.
Kí ni sọ yìí kẹ́ ọkùnrin ti jẹ wọ̀.
First born. Oh yeah. Àkọ́bí ooo. First born. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Doctor, sorry, wọ́n ní ẹ fẹ́ rí èmi àti ìyàwó mi.
Gbangba gbangba la ṣáńtà ṣó mọ̀.
Yeah. Ṣé kò sí, doctor?
Ẹ kàbọ̀.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o.
Madam, ìgbà tẹ́ wá register fún antenatal ń bí báyìí, mo béèrè question kan lọ́wọ́ yín. Mo ní ṣe first issue yín lélẹ̀ ẹni àbí?
Yeah, ẹbí wa, a lè dá yín lóhùn.
Okay.
First ọmọ tá a máa bí rèé, àkọ́bí ọmọ wa rèé.
That's right.
Yeah.
That's right. But èmi fẹ́ sọ fún yín sìn pé nǹkan tẹ́ sọ fún mi yẹn wà questionable. That is not your first issue.
Doctor, àkọ́bí ọmọ wa ni.
Mr. Akinlolo, ọmọ tẹ́ bí sí ọ̀dọ̀ tèmi kì í ṣe first born yín.
Ṣé bọ́dọ̀ wa ní kún wà tá a bá yọ à ṣáà ní mọ̀ ni? A ní kò ń ṣe àkọ́.
Ẹ tẹ ẹni ẹ̀mí ìbá yẹn lọ́rọ̀, ẹjọ́ yín pọ̀. Madam, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Mo bá yín ṣeré o, ẹ̀ẹ́dẹ̀ rí mi pé mo rẹ́rìn.
Madam, ẹ wọ́ tí wọ́n bá yín ṣeré ni màá yá yín wèrè. Egbò tí ò ní jiná máa gbé sábẹ́ yẹn, máa gbé kiri, máa rẹ̀ gbó pa ni. Mo sọ ẹ ẹ ẹ ní sùn jọ ẹ tó ti lò yìí, ẹ wọ́n mi, ẹ máa já yín wèrè. Ṣé first born yín lélẹ̀ àbí kì í ṣe first born yẹn? Wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa, mi bá yín ṣeré.
Mo ti bímọ rí. Mo ti bímọ mẹ́rin tẹ́lẹ̀.
Madam, ayé yóò ní dáa. Ẹ̀yin ẹ bá yẹ tèmi jẹ́, kò ní dáa fún yín, kò ní yẹ yín.
Àmì kò ní yẹ.
If I stay here, I'm gonna strangle you.
Fúnkẹ́, Fúnkẹ́, Fúnkẹ́.
When you're done, you leave here. I can't stay here with you guys.
Ó ti bímọ mẹ́rin rí. Ah! Mo dáhùn, mo dáhùn. Jọ, torí Ọlọ́run, kí ló lò? Kí ló lò tí mi ò fi mọ̀ pé o tiẹ̀ ti bí rí rárá débi mẹ́rin? Fúnkẹ́.
Láta lọ́mọ máa fi ń.
Mo fi ń ṣe kí ni?
Ọmọ máa fi ń pọ̀.
Ìyá ta lọ́mọ ni wọ́n lò. Àwọn ọmọ tó bí òmùyàn ni.
Bọ́lá ṣe dá síbẹ̀ dúró ni.
Ah, Fúnkẹ́, Fúnkẹ́, ah, tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, wàá máa mọ̀ bànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó tàn mí ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin, mo dẹ̀ ṣègbéyàwó pẹ̀lú ẹ, mo ń gbé ẹ. Ah,
Ah, o lè tóbìnrin lọ́rùn.
Ah, o lè tóbi. Fúnkẹ́, níwọ̀, níwọ̀.
Ayé máa bàjẹ́ ni.
Wo tó bá yẹ ń kó òǹbí, èyí tó kéré àti tó wọnú ẹrù ẹ, gbègbè wàá pàkẹ́ kó lè. Tó bá fọ, má wà ẹlẹ́lẹ́gbẹ̀ẹ́.
Ọkọ mi.
Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ní níwájú Ọlọ́run.
Ìbàjẹ́ o, kò ní dá fún ẹ pọ́ńtọ́. Yé.
Má ṣe é lóògùn má mọ̀.
Kò síbi tó ń lọ. For better for worse lásán.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀.
Yé, ọkọ mi dúró.
Ayé mi, kí ni gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run? Kí ni gbogbo ilé ìbá ìtorí Ọlọ́run?
First born, oh yeah. Àkọ́bí ooo, first born.
Ah! Ah!
Ọba tó dára bí eléwé.
Ọtí jẹ́ èèwọ̀, ọtí jẹ́ èèwọ̀, ọtí rúfin. Ṣé bí mo ṣàlàyé fún ọ lọ́jọ́ náà lọ́hùn wípé kó tẹ̀ wọ́n nú dáadáa kó tó dọ́wọ́ lé sẹ́kísẹ́ kan lọ́sibítù mi, kó béèrè bóyá alákọ̀ọ́bí ni àbí èsì alákọ̀ọ́bí.
Kì í ṣe ìlú olórí burúkú làwọn pípù wọn yẹn. Bàbá, mo sọ fún wọn, mo bí wọn, mo béèrè lọ́wọ́ wọn.
Mo sì kí ọ lọ lọ́jọ́ náà lọ́hùn wípé ọjọ́ tọmọdé bá so òògùn ló máa kó mogun tí ń bẹ lẹ́yìn òògùn. Mo kí ọ lọ, mo ní kó o fi sọ́wọ́ òsì kó o má fi jẹun.
Wípé ọjọ́ kọjọ́ tó o bá ti gbẹ̀bí èèyàn tí èé ṣe alákọ̀ọ́bí, ohun tí ojú alákọ̀ọ́bí ọ̀hún rí tí wọ́n fi wúlò fóbìmọ́, tí wọ́n ò fi jára ayé jára ọ̀run, pé ó padà wá ṣẹlẹ̀ sí wọn náà. Sọ́tàn di rẹ̀ báyìí.
Torí Ọlọ́run, bàbá.
Sọ́tàn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Àbùdí gbẹ́ràn àgbébọ̀ àgbébọ̀ lọ múra àjà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí tèmi tẹ, ẹ má jẹ́ kí tèmi rún, ẹ má jẹ́ kí tèmi bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Jókòó. Ìgbà ajá bá forí já mi ni ọmọ lè olówó ẹ̀. Tọ́rọ̀ bá kanlẹ̀, tó bá kan òkè, wọ́n níbì kan wọ́n á gbé sí. Ń parí iṣẹ́ kan sí ọ látẹlẹwọ́ nísìn, ń fi sígbọ́rọ́ fún ọ. Tí n bá ti sígbẹ́rẹ́ ìtàn, ọ gbéra, ọ di ọsibítù rẹ, ọ fi lọ kàn wọ́n, àwọn ọmọọṣẹ́ rẹ yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan. Tó o bá fi kàn wọ́n, ara wọn ó rọ̀, ọ̀nà àbáyọ wà ní. Àmọ́ tó o bá padà sí ọsibítù náà, bá wọn mọ́.
Àtàn ní ayé.
Ikú tí kì í pa kiri ó pa kiri lónìí, àrùn tí kì í ṣe kínú ó ṣe kínú. Ọ̀sán gangan tí mo ní agbé ń tan lórí wọgbó, ìwọ ni ó tan lórí wọgbó ọ̀fun o. Ọ̀sán gangan tí mo lálùkò ń tan tiẹ̀ wọ́dọ̀, ó tan tiẹ̀ wọ́dọ̀, ó bẹ̀rẹ̀ wérewère. Bẹ́ẹ̀ ni nǹkan ti bàjẹ́.
Àṣepamọ́ ló wà.
Àmọ́ kọ àyọ̀rí bẹ́ẹ̀.
Ilé ayé.
Dúró kí n fún ọ ní nǹkan tí
Ohun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ, orí mi má jẹ́ ń dáwọ́lé láyé mo wá. Owó bí kúlé ò bá pa ni o, káwé ní bá rí kọ́ má bàa fọwọ́ ká bọ̀ wá lọ.
Ṣebí lánàá ẹ sọ fún mi pé òògùn tẹ́ fẹ́ fún mi, pé mi ní feel pain kankan mọ́ ni.
Yes.
Mi ì sùn mọ́jú, gbogbo ẹsẹ̀ yẹn ṣe ló ń sàn mí wọnú agbárí, wọnú egungun.
Àǹtí, ẹ̀yin náà ti ń kẹra jù. Ẹ́ gbogbo oògùn tá à ń fún yín yìí láàrí iṣẹ́ rárá. Ẹ́ tá a bá ń fún yín lóògùn, ẹ̀yin náà ẹ máa try láti fi sìn yẹn rìn díẹ̀díẹ̀. Gba ẹni gbogbo nǹkan tá à ń fún yín máa ṣiṣẹ́ náà. Ẹ́
Kò rọrùn ni, ó ń dùn mí gan ni.
Àná ta ní kẹ́ fẹsẹ̀ rìn díẹ̀ ní à kọ́ gbé yín lọ ní wọ́ọ̀dù, ẹ lè rìn o. Ẹ máa try, ẹ̀yin náà ẹ help wa. Ẹ́ ok, ẹ ibo wa ló ń dùn yín báyìí? Ṣó lè tó yẹn ni?
Bẹ́ẹ̀ fọwọ́ kó dẹ̀ bẹ̀tẹ̀ láàrin mọ́ mi ní ẹ̀ka ẹ̀ka ọ̀hún mi. Ẹ̀ka àǹtí nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó tẹ̀lé.
Bíbí sórí, má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Òpònú èèyàn àbẹni tójú ẹ̀ bá ti fọ́, àbọ́kùnrin tí ó bá ní làákàyè láwá sírú bíbà yìí ló máa rírú ẹ̀, ló máa tún fi ẹ́ sílẹ̀, ló máa lọ ta sí nọ́ọ̀sì kan tí ò tiẹ̀ make sense. Wo, láàárín èmi àti ẹ, jẹ́ ká jọ máa jẹ́ṣẹ́ ara wa, jẹ́ kí n máa tọ́jú ẹ, jẹ́ máa tọ́jú ẹ.
Ẹ ṣọ́ pé máa tọ́jú mi, torí most ọkùnrin bọ́n ṣe máa máa sọ nìyẹn pé àwọn fẹ́ fẹ́, àwọn fẹ́ fẹ́, àwọn máa tọ́jú ẹ. At the end of the day, wọ́n ò ní tọ́jú ẹ, wọ́n kàn máa máa parọ́ fún ẹni. Ṣé lówó gan ṣá, owó as in owó tó pọ̀ tó lè tọ́jú obìnrin dáadáa tó tún máa ṣẹ́kù?
Ah, ọmọ yìí ò mọ̀ mi. Ṣé ó mọ̀ mí nì? Sórí iṣẹ́ tọ́lọ́run fi rán mi látòdì ọ̀run kí n wáyé wá tọ́jú obìnrin ni. Àìtorí kí ni mo ṣe ń ṣiṣẹ́ jọ́, tí n bá tọ́jú ẹ, iṣẹ́ kí ni mo gbà?
Ẹ ṣé o.
Ah, wo, ṣé nítorí pé gbogbo ilé kékeré lélẹ̀ inú àwọn mọ́tò ó dáa, mo tiẹ̀ gbà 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 kó lè fi mọ̀ pé mo mí business. Wà kọ́kọ́ mo dáràn. Ah, mo mú kí mọ́tò fún sìn. Ah, àbò wọnú mọ́tò ni. Yé, mo rógo nurse. Ah.
Ah, àǹtí nọ́ọ̀sì.
Alpha, ṣé ẹ ti rí dókítà?
Ẹ mo ti rí wọn, àwọn náà lọ ní kí wá bá yín pé àwọn oògùn tó prescribe yín pé kí wá gbà lọ́wọ́ yín.
Ẹ mi ò kì í ṣe problem. Ẹ make sure wípé ẹ ń fún wọn lóúnjẹ dáadáa. Ẹ mọ̀ pé èèyàn tí ara ẹ bá ṣẹ̀ṣẹ̀ yá bẹ́yẹn, wọ́n gbọ́dọ̀ jẹun dáadáa so that wọ́n máa lè lo oògùn wọn. Ẹ mọ̀ jọ, ẹ máa bá yín get gbogbo àwọn oògùn yẹn sí.
Alright, ẹ ṣé gan. Àǹtí nọ́ọ̀sì! Àǹtí nọ́ọ̀sì! Àǹtí nọ́ọ̀sì! Nọ́ọ̀sì!
Kí ló dé tẹ́ fẹ́ yọ ọyún? Ẹ àǹtí, ẹ má rò pé torí pé ẹ ṣì kéré. Ẹ má yọ oyún yìí, ẹ jọ̀ọ́. Àbí ẹ̀rù ń bà yín láti tọ́jú ọmọ náà? Ẹ má bẹ̀rù, ṣe rí nǹkan tí ajá máa jẹ, èṣù máa ṣe é.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí. Ṣé mo tó ń pè lóyún ẹ̀sìn? Oyún ẹ̀sìn lélẹ́yìí, ẹjọ́ oyún tí mo ní tí mi ò tí kò ní bàbá. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ṣé mo tán ta diaper sí?
Ẹ má bẹ̀rù. Ṣẹ̀rí, kò sí nǹkan tí kò ṣeé ṣe. Ẹ má bẹ̀rù, ṣẹ gbọ́.
Nurse! Nurse! Ah, mo gbé.
Níbo ni nurse Tẹ́lẹ̀ kó gbogbo àwọn fáìlì yìí sí?
Àǹtí, ẹ kú jókòó, ẹ má worry, ó ń bọ̀.
Ok, ẹ ṣé. Níbo ló kó àwọn fáìlì yìí sí? Ṣé o rí bẹ́ẹ̀?
Nurse, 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 nurse! Ìta accident ṣẹlẹ̀.
Níbo, kí ló ṣẹlẹ̀?
Níta mi báyìí ni accident, ọ̀kadà ti pààyàn. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, káàkiri everywhere, everywhere, ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni kẹ́ máa bọ̀. Ah, nurse, yé, ẹgbẹ́ o, yé.
Òde o. Àkọ́bí, first born, oh yeah. Àkọ́bí o.
Wọ́n dé ṣe discharge ọkọ mi ni o. Àmì àti nọ́ọ̀sì tó ń sọ̀rọ̀ báyìí ìmọ̀ọ́fà tó pòórá. Ifá mi ò ríru eléyìí nílé ayé mi. Orí mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Èmi tí mo tiẹ̀ ṣe wá bí kí mi wá gba abẹ́rẹ́. Àṣà àwọn àǹjọ̀nú ló wà níbí. Ká ní mo ti wá gba abẹ́rẹ́, bóyá mo bá kàn kú dànù ni. Madam, abẹ́rẹ́ kí lẹ wá gbà? Abẹ́rẹ́ kí n tú ni. Ẹ jẹ́ jẹ́wọ́ ara yín.
Ṣẹ̀ṣẹ̀ rí ohun tó ń dùn èmi jù láyé mi ni pé kọ́kọ́rọ́ mọ́tò mi náà gbé lọ. Kọ́kọ́rọ́ mọ́tò mi. In fact, kọ́kọ́rọ́ mọ́tò mi. Kọ́kọ́rọ́ mọ́tò mi. Doctor.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Ẹ lẹ́gbàá àwọn òjòlú síbí ìbẹ̀ tẹ́lẹ̀ gbá àwọn èèyàn síbí ìbẹ̀ tó kàn ń pòórá. Ẹ́.
Ṣẹ́rí ohun tí màá sọ fún yín. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Ẹ ṣe ń lọ yẹn, tó bá jẹ́ wọn lẹ́ ń lọ. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Ẹ máa gbà padà o. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò.
Bí kò lè kan ò pa ní tòde tẹ́lẹ̀ ó dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí, mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó, kò sàn mí sọ́lá. Ìwọ ní bá ní ṣe, jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Ohun mo bá dáwọ́lé, jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kọ́ máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí tó lè má gbà nípa.
Tòde ò lè rí iṣẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Dùmarè bá a tán ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ni.
Mr. Dayo.
Tòde ò lè rí Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Dùmarè bá a tán ṣiṣẹ́ wa.
Tòde ò lè rí níṣẹ́. Àtàn ní ayé tó wọ́n péyàn kan ń rí wọn. Èèyàn ni ó fi yọ ojú Ọlọ́run wọ̀. Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé.
First born ló máa kó wá sí bíbáyìí.
Ohun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ. Orí mi má jẹ́ ń dáwọ́lé láyé mo wá. Owó bí kúnlé ò bá pa ni o, káwé ní bá rí kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́. Torí pé bí kúnlé kan ò bá pa ní, tòde ò lè pa ní.
Ṣé ti lo placenta?
Ẹ̀bẹ̀ lámbẹ̀lẹ̀ dùwà bàbá máa tán ṣiṣẹ́ wa o.
Network yẹn ò dáa. Ẹ nọ́ọ̀sì Àṣàkẹ́, ẹ dá mi lóhùn.
Ẹ̀bẹ̀ lámbẹ̀lẹ̀ dùwà
Ẹ dá mi lóhùn.
bí kúnlé ò pa ní, tòde ò lè fún mi ṣe.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn.
Kó tán ṣiṣẹ́ wa, ààbò fún mẹ́kọ̀ọ́ tó ṣe bọ́lọ́mù òróhùn.
Kọ́bí o, dá mi lóhùn. Àkọ́bí o, àkọ́bí o, àkọ́bí o.
Ó ń ṣe mí, ó ń gbà mí kí n ó dẹ̀ pè yẹn.
Nígbà tí mo lọ sí
Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ní níwájú Ọlọ́run o.
NDA, àwọn sójà máa ní preparation. I am not a soldier.
Má ṣe é lóògùn má mọ̀.
Mo fẹ́ wẹ̀.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè.
Mo fẹ́ wẹ̀. Mo fẹ́ wẹ̀. Hey! Hey! Mo fẹ́ wẹ̀. Mo fẹ́ wẹ̀. Mo fẹ́ wẹ̀. Mo fẹ́ wẹ̀.
Àkọ́bí, first born, oh yeah, àkọ́bí oh, first born.
Ah, yé, máa yìí má ti ya wèrè. Kí ló ṣe máa yìí?
Dr. Jídé ni.
Ṣé o mọ wọn ni? Ṣé o mọ dókítà yìí?
Àwọn náà ní medical hospital tó wà bẹ́ẹ̀ náà.
Tó tóbi tó wà bẹ́ẹ̀ yẹn. Oh my God, ta lọkùnrin yìí iṣẹ́ tó ń yà ní wèrè. Àánú ẹ̀jẹ̀ ṣe mí. Bébí kí la lè ṣe tá lè fi ràn wọ́n lọ́wọ́ báyìí?
Tó o fagbó, kí ló fẹ́ ṣe tó fẹ́ fi ẹ̀pù wèrè? O fẹ́ lọ súnmọ́ wèrè kó gé ẹ jẹ. Mo dá yé! Sá! Mẹ yé! Yé! Wèrè wèrè! Ayé bàjẹ́! Yé!
Ayé first born.
Ah! Mo dá.
Ayé first born. Àkọ́bí kọ́. Ẹ ẹ ẹ àkọ́bí kọ́.
Ojú ọlọ́tẹ̀ àdìgbàǹgbà.
Tí ní kẹ́ má fi kọ́ọ̀pì mú mi mọ́.
Bẹ́ẹ̀ni o, àkọ́bí.
Ah! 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 Lọ́ọ̀lù mo máa yí jẹ lọ.
Ìkúlẹ̀ kan òde ò lè rí iṣẹ́ lẹ́kùn níṣẹ́ là ń bẹ̀lẹ̀ dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́. Bàbá máa tọ́ṣiṣẹ́ ọ̀. Tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan ò pa ní tòde tá ló dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá mi ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kan máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o. Kí kò lè má pa nípa.
Tòde ò lè rí iṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa. Ìkúlẹ̀ kan pa ni, tòde ò lè rí Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa.
Tòde ò lè rí níṣẹ́. Àtàn ní ayé tó wọ́n pé yàn kan ń rí wọn. Èèyàn ni ó fi yọ ojú ọlọ́run wọ̀. Wọ́ àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dá wọlé, tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ. Orí mi má jẹ́ ń dá wọlé láyé mo wá. Owó bí kúnlé ò bá pa ni o, káwé ní bá rìn kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́. Torí pé bí kúnlé kan ò bá pa ní tòde ò lè pa ní. Ẹ̀bẹ̀ lámbẹ̀lẹ̀ dùwà bàbá máa tán máa tán ṣiṣẹ́ wa o. Ẹ̀bẹ̀ lámbẹ̀lẹ̀ dùwà bíkúlé ò pa ní tòde ò lè lè fún mi lè ṣe. Kó tán ṣiṣẹ́ wa.